Tó ń fọba jẹ. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba Sùlù Ibrahim ìgbà ni mo ṣe. Gbogbo ọmọ lórí ẹ jẹ́ ká ṣe ṣe ewu pátápátá. Mo dúpẹ́ fàlàwúrà. Pẹ̀sùn ẹ̀dá pọ́wọ́ bí mi nílọrin o, gbogbo bíkíbi tọ́hún kí n lè rè. Mo bá wa l'Amẹ́ríkà, mo ń fọwọ́ sọ̀yà wé ambassador ọmọ Ìlọrin ní mi o. Ìlú oníkura nìyó ní kéwú. Ẹ̀ẹ́dẹ́kùn mọ́ ní mọ̀ kékeré kan fẹ́yìn àbúrò mi, ẹ̀gbọ́n tí mo ní, ẹ̀yin bàbá mi pẹ̀lú màmá mi lágbàgbọ́ pátápátá. Gbogbo ibi tá a bá dé, ẹ jẹ́ máa kírun ká sì tún máa tọ́ kéwù wá déédéé kọ́ lè mọ̀ wá lọ́mọ Ìlọrin. Ambassador ọmọ Ìlọrin sani gbogbo ní gbogbo wa, gbogbo bíkíbi tó wù ká lédè láyé mi o, ìlú bí Ìlọrin ò sí láyé mọ́ o. Gbogbo balógun mẹ́rin pátápátá, gbogbo kọ́mítì ìdọ́gba pátápátá, gbogbo èyí tẹ́ bá wa ṣe àdúpẹ́ o. Lẹ́nu tó ń bọ̀ àtúndùjú ìlọ́lọ́lá wa ìlú ọba wa tààlà o. Ẹ dákun, mo fẹ́ gbogbo ọmọ Ìlọrin tọ́lọ́hún bá fún lówó tí wọ́n bá pè wá pé ká wá contribute sọ̀rọ̀ ọ̀dọ́ ọba, ẹ̀jẹ̀ àjọ máa ṣe. Abẹ́yìn torí Ọlọ́run ọba ò lè pé kí bàbá wa nìkan máa ṣe gbogbo ẹ̀. Gbogbo ẹni tó bá jẹ́ lóye lóye, tó jẹ́ lọ́lá lọ́lá, tó jọmọ́ Ìlọrin gidi ó,